Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sí etí gbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápá bẹ́ẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe ń múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọ̀dọ́mọdé eléré ìdárayá tí wọ́n lọ ṣojú fún ìpínlẹ̀ náà níbi ìdíje National Youth Games tó wáyé ní ìlú Àsàbà, ìpínlẹ̀ Delta, lórí bí wọ́n ṣe rí ọwọ́ ìtọ́jú èyí tí kò bójúmu tó, èyí tí ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ eré ìdárayá ní ìpínlẹ̀ náà ṣe agbátẹrù rẹ̀. Gómìnà, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí ní ìlú Adó Èkìtì lásìkò ìpàdé ìkíni káàbọ̀ rẹ̀ fún àwọn eléré ìdárayá náà lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí, ó sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló ti ró àwọn lágbára gẹ́gẹ́ bí ìṣèjọba ìpínlẹ̀ Èkìtì láti mú ìdàgbàsókè bá ètò eré ìdárayá ní ìpínlẹ̀ náà. Bákan náà ni gómìnà Oyèbánjí ṣe ìlérí ẹ̀bùn owó rọ̀gbùrọ̀gbù fún gbogbo àwọn eléré ìdárayá náà àti akọ́nimọ̀ọ́gbá wọn. Gómìnà Oyèbánjí ṣe ẹnu dédé síbí pé ìṣẹ̀lẹ̀ náà ló ti mú ìdójútì bá àwọn eléré ìdárayá náà, òbí wọn àti àwọn ará ìpínlẹ̀ Èkìtì ní ilẹ̀ yìí àti lókè òkun, tó fi mọ́ ìpínlẹ̀ Èkìtì lápapọ̀. Àwọn eléré ìdárayá láti ìpínlẹ̀ Èkìtì ni wọ́n gba àmì ẹ̀yẹ méjì lápapọ̀ méje lápapọ̀ níbi ìdíje National Youth Games tó wáyé ní ìlú Àsàbà, ìpínlẹ̀ Delta, lórílẹ̀‐èdè Nàìjíríà. Ikọ̀ agbábọ́ọ̀lù aláfiọwọ́sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ tí orílẹ̀-èdè Nàìjíríà, D Tigress, ni wọ́n ti wà ní ipò kíní tí wọ́n ti fi ìgbà kan rí wà ní ipò kíní ní ilẹ̀ adúláwọ̀ ni wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Senegal àti orílẹ̀-èdè US níbi ìdíje kòmẹ́sẹ̀yọ ti ìdíje ife ẹ̀yẹ FIBA Women's Olympics Games ti ọdún 2024. Àbájáde yìí ló wáyé ní ayẹyẹ níbi ayẹyẹ ìyíkoto tó wáyé ní orílẹ̀-èdè Hungary lọ́jọ́bọ̀ àná, níbi tí wọ́n ti fi orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti kó wọn pọ̀ mọ́ àwọn orílẹ̀-èdè mìíràn tí ìdíje kejì tí yóò máa yẹ wọ́n fún gẹ́gẹ́ bí ẹnìkan tó wá láti ilẹ̀ adúláwọ̀ ní orílẹ̀-èdè àgbáyé lọ síbi ìdíje náà ní ọjọ́ 8 oṣù kejì ọdún 2024. Bákan náà ni wọ́n bá ara wọn ní ìsàsùn kẹta, ìyẹn pot 3, látàrí bí wọ́n ṣe wà ní ipò 11 lórí tábìlì ìgbéléwọ̀n. Èyí ló mú wọn máa kojú orílẹ̀-èdè United States, orílẹ̀-èdè tí wọ́n ti yanyan fún gbígba àmì ẹ̀yẹ náà ní ìgbà kan rí, èyí tí ó jẹ́ World Cup ti àwọn agbábọ́ọ̀lù aláfiọwọ́sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀. Tíkẹ́ẹ̀tì 10 ló ti wá wà ní ìkàlẹ̀ fún ìdíje Olympics Game tó fẹ́ wáyé ní ìlú Paris lórílẹ̀‐èdè France. Bákan náà ni ìwé ìtàn sọ di mímọ̀ pé orílẹ̀‐èdè US ni wọ́n gba ife ẹ̀yẹ FIBA Women's World Championship ti ọdún 2022. Àwọn orílẹ̀‐èdè méjì yìí ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti yanyan sí ìpele tó kàn, tá bá sọ̀rọ̀ nípa orílẹ̀‐èdè France àti orílẹ̀‐èdè US. Ẹnìkan rí tó ti fi ìgbà kan rí gba bàǹtẹ́ ìjà heavyweight, Larry Holmes, ló ti sọ̀rọ̀ sókè pé bí abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua bá kojú akọni abẹ̀ṣẹ́kù bí òjò àná Mike Tyson lọ́wọ́ yìí, á gba àmì ẹ̀yẹ náà padà lọ́wọ́ arákùnrin yìí, àti pé Anthony Joshua yóò jẹ́ ojú rẹ̀ lórí pápá ìjà ẹ̀ṣẹ́ kíkàn. Holmes, ẹni tó yóò ti gba bàǹtẹ́ ìjà heavyweight mọ́ tó ti gbà mọ́ lọ́wọ́ láti ọdún 1978 wọ ọdún 1985 ní bàǹtẹ́ ìjà yìí ti wà lọ́wọ́ rẹ̀. Láti ìgbà náà ló ti ń fi bàǹtẹ́ náà yangàn gẹ́gẹ́ bí ó ṣe wà nínú ìwé àkọsílẹ̀ ìtàn. Láti ìgbà náà ló ti sọ di mímọ̀ sí iwájú wípé nǹkan tó ṣẹlẹ̀ sí òun tí òun kò lè gbàgbé òun níbi tí ẹnìkan tí ó jẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò Tyson, Mike Tyson, nígbà tí ó fi ẹ̀ṣẹ́ kàbìtì gbé ṣubú ní ìpele kẹrin ìjà tó wáyé ní ìlú New Jersey lọ́jọ́ 22 oṣù kínní ọdún 1988. Láti ìgbà náà ni òun náà ti ṣe bẹ́ẹ̀ ló ti fi ẹ̀yìn tì ní agbo ti ẹ̀ṣẹ́ kíkàn. Bákan náà ló sọ di mímọ̀ lákòótán, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Holmes, ń pé àtìgbà tí ìṣẹ̀lẹ̀ ìjà tóun ti pàdánù sọ́wọ́ Tyson Fury ti wáyé ni òun ti lọ sinmi fún ọdún 2, tí òun sì fi àdàgbà ètò rọ̀ lágbo ẹ̀ṣẹ́ kíkàn kí òun tó Gbájúmọ́ iṣẹ́ orin àti arìnrìn-àjò láyọ̀ àti àlàáfíà, àti wípé lọ́wọ́ yìí ọ̀rọ̀ tí òun sì ń tẹnumọ́ pé Anthony Joshua yìí, ẹni tó ti fi ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ gba pàtẹ́ ìjà heavyweight champion èyí tó jẹ́ ti ìgbìmọ̀ àjọ tó ń rí sí ẹ̀ṣẹ́ kíkàn lágbàáyé, ni yóò máa fi ìyà jẹ Mike Tyson tí wọ́n bá pàdé lẹ́ẹ̀kan sí i. Alága fún ìgbìmọ̀ oníjà UFC Dana White ló ti ṣiyèméjì sọ di mímọ̀ pé ẹ̀kọ́ kò tí ṣojú mímu lórí ìjà láàrin oníjà ọlọ́wọ́ àti ẹsẹ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Israel Adesanya àti Sean Strickland. Sean Strickland ló jọ àwọn èèyàn lójú níbi ìjà tó wáyé gbẹ̀yìn, níbi tó ti gbo ewúro sójú Israel Adesanya láti gba bàtẹ́ middleweight title. Lẹ́yìn náà, lẹ́yìn àṣeyọrí yìí ló jẹ́ kí ìgbìmọ̀ náà, ìgbìmọ̀ tí wọ́n mọ̀ sí ìgbìmọ̀ ìjà UFC, fi ẹnu kò pé àtúnjà ìjà náà láàrin Sean Strickland àti Israel Adesanya yóò tún máa wáyé láìpẹ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti yí padà báyìí pé ó ṣeé kí ìjà náà má wáyé mọ́, gẹ́gẹ́ bí ààrẹ Dana White ti sọ di mímọ̀ níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí, nígbà tó tún mẹ́nuba àwọn ìdí pàtàkì tí ìgbésẹ̀ náà fi wáyé, àti pé ó ní oníjà tuntun mìíràn làwọn ti ń ṣe ìgbáradì fún láti bọ́ sí agbo ẹ̀ṣẹ́ kíkàn láìpẹ́. Oníjà Du Plessis ló yẹ kó kọ́kọ́ kojú Israel Adesanya lọ́dún yìí, ṣùgbọ́n wọ́n rọ́pò rẹ̀ pẹ̀lú Sean Strickland látàrí ìfarapa tó ní. Ní báyìí, wọ́n ní ó ṣeéṣe kí oníjà Du Plessis ọmọ orílẹ̀-èdè South Africa pẹ̀lú àwọn oníjà mìíràn bọ́ sí orí pápá ìjà láti lépa ìgbìyànjú wọn láti jẹ́ aláṣeyọrí lágbo ti ẹ̀ṣẹ́ kíkàn. Bákan náà ni àwọn ìjà mìíràn yóò máa wáyé kí ọdún yìí tó parí, tó fi mọ́ ìjà láàrin Jared Cannonier àti Roman Dolidze lọ́jọ́ 2 oṣù kejìlá ọdún tí a wà yìí. Lákòótán, ìgbìmọ̀ ìṣàkóso fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ni wọ́n ti kéde pé àwọn yóò máa gùn lé ìgbésẹ̀ ìlànà òfin láti gbéná wojú iléeṣẹ́ kan tó ń ta ohun ìṣeré ọmọdé látàrí bí wọ́n ṣe lọ pàtẹ ìṣeré ọmọdé Dolly tí ó níṣe pẹ̀lú ẹnìkan tó jẹ́ agbábọ́ọ̀lù wọn Victor Osimhen. Ìṣeré ọmọdé náà ló ti gbilẹ̀ lórí ẹ̀rọ ayélujára káàkiri. Ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ló ti wá sọ ọ́ di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde pé ìṣeré ọmọdé náà ni kò gba òǹtẹ̀ ìjọba lórílẹ̀‐èdè náà, àti pé kò gba òǹtẹ̀ ìjọba ti àwọn náà tí wọ́n jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Napoli kí wọ́n tó gbé jáde. Torí náà, àwọn yóò gbé ìgbésẹ̀ òfin láti ṣe ìdáàbòbò fún àwọn tí ọ̀rọ̀ náà kàn, tó fi mọ́ agbábọ́ọ̀lù wọn, ìyẹn Victor Osimhen. Bí ẹ kò bá gbàgbé pé Victor Osimhen ló ti wọ ìyájà nígbà tí ọ̀rọ̀ áwọ̀ bí ibi tí wọ́n ti fi fọ́nrán yẹ̀yẹ́ Victor Osimhen sórí ẹ̀rọ ayélujára TikTok. Victor Osimhen ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti gbá góòlù 5 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 9 níbi ìdíje gbogbo tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní sáà tuntun tó ti gbìnàyà. Bákan náà ni ọjọ́ iwájú agbábọ́ọ̀lù náà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ni kò tí dájú báyìí látàrí ìṣẹ̀lẹ̀ fọ́nrán yẹ̀yẹ́ èyí tí wọ́n fi sórí ẹ̀rọ ayélujára TikTok ṣáájú. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé, ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ́yín. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.